Wọ́n ní Ànábì la'ana Allahu al-wasila wal-mustawsila wal-washima wal-mustasima. Ànábì ní gbogbo obìnrin tí bá máa fi irun kúnrun, Ọlọ́run ti làánà rẹ̀. Gbogbo obìnrin tí bá máa lo attachments, tí máa lo wíìgì, in tí ó gbé sórí tẹ́ bá rí báyìí, ẹ rò pé irun ni, kìí ṣe irun rẹ̀, artificial ni àbí synthetic ni àbí natural mean láti bomi àbí irun ẹṣin ni, ó wá gbé sórí títí ẹ̀. Ànábì Ọlọ́run ti làánà rẹ̀ obìnrin bẹ́ẹ̀. Nínú Islam, obìnrin yìí ṣe bẹ́ẹ̀. Àtẹ̀ntí bá ń ṣiṣẹ́ náà, àtẹ̀ntí bá máa ń ṣe tattoo, yálà ọkùnrin ni o, àbúbìnrin ni o, tí ń ṣe tattoo, Ọlọ́run ti làánà rẹ̀ ẹni bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ má jà, ẹ já gbára wálẹ̀ nínú ìbínú Ọlọ́run o. Lára tó jẹ́ ipò tó burú, òun náà ni kíyàn máa bá ẹranko ṣe. Àwọn nǹkan tó ń bẹ àdébẹ̀ yẹn, ẹranko ń máa bá sùn. Ànábì sọ yìí náà tòró mọ̀ pàwọn kan ṣe é. Ó ní tẹ́lẹ̀ tẹ́ bá gbámú tí máa ń bẹ́ ẹranko sùn, àtòun àtẹranko yẹn, ẹ pa àwọn méjèèjì. Àwọn kan wà tí ò yẹ kán wà lórílẹ̀ mọ́ náà láyé fi bàjẹ́, torí pé ẹlẹ́ṣẹ̀ ti pọ̀ jù. Ìjọba ní pààyàn o. Táwa bá rẹ̀ tí bá ti ń ṣe ẹ̀sìn wá sí fún náà ni kò sí ń tẹ́ ṣe ẹ̀ nípa o.